Ìyà gidi ni yóò jẹ ọlọ́pàá tó bá yẹ fóònù aráàlú wò lójú títì. Iléeṣẹ́ ọlọ́pàá ilé wa ẹ̀ka ti ìpínlẹ̀ Edo ti ṣe é léèwọ̀ fáwọn agbófinró wọn láti máa yẹ fóònù aráàlú wò, pàápàá jù lọ àwọn ọlọ́pàá tó ń dúró nírònà láti yẹ mọ́tò àti èrò tó ń lọ wò àtàwọn tó ń ṣe pàtúróòlù kiri ìgboro. Lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 5 oṣù kẹrin ọdún yìí ní SP Chidi Nwabuzor tí í ṣe alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ náà fi àtẹ̀jáde yìí síta lórúkọ kọmíṣánná ìpínlẹ̀ Edo. Kọmíṣánná ìpínlẹ̀ Edo CP Fúnṣọ́ Adégbòye ní Nwabuzor ṣàlàyé pé ó ti gba àwọn agbófinró ìpínlẹ̀ náà níyànjú láti má ṣe gbìdánwò pé wọn yóò máa tún fóònù onífóònù wò gẹ́gẹ́ bí àṣẹ tó ti òkè láti ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá pátápátá IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun wá. Nínú àtẹ̀jáde ọ̀hún ló ti ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Edo CP Fúnṣọ́ Adégbòye ti tún mẹ́nu bà àṣẹ tí ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ Nàìjíríà IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun pa lórí bí wọ́n ṣe fòfin de títú fóònù aráàlú wò láì jẹ́ pé ilé-ẹjọ́ pa á láṣẹ pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ látàrí ìwádìí. Nwabuzor ní ìkìlọ̀ ńlá ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Edo ṣe fáwọn ọmọ abẹ́ ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe pa gbogbo ọ̀gá ọlọ́pàá agbègbè àti ìpínlẹ̀ kọ̀ọ̀kan láṣẹ láti òkè wá, àti pé èyíkéyìí nínú wọn tí kò bá dẹ̀yìn nínú ìwà tí kò bófin iṣẹ́ yìí mu yóò dá ara rẹ̀ lẹ́bi. Tẹ́ ò bá gbàgbé, ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí iléeṣẹ́ ọlọ́pàá yóò máa pe aráàlú sí àkíyèsí pé ọlọ́pàá kankan kò lẹ́tọ̀ọ́ láti dá wọn dúró nírònà láti máa yẹ fóònù wọn wò. Bẹ́ẹ̀ ni wọ́n ti kìlọ̀ fáwọn agbófinró náà láìmọye ìgbà pé dúkìá àdáni èèyàn ní fóònù, wọn kò sì lẹ́tọ̀ọ́ láti ṣàdédé dá èèyàn dúró kí wọ́n máa tú gbogbo orí fóònù wọn wò. Ọlọ́pàá tó bá tún dán irú eléyìí wò tí ọwọ́ bá tẹ̀ ẹ́, ìyà tó tọ́ ni wọn yóò fi jẹ́ lábẹ́ òfin. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.